Wo, sáré wo bí o, wo bí, wo bí, wo bí. Mo fẹ́ fi nǹkan hàn ọ́, mo fẹ́ fi nǹkan wàá mọ̀ pé ayé wà. So mọ̀ pé Paris lélẹ̀, Paris mo wà yìí na. Wo kí, wo kọ́kọ́rọ́ fúnra ẹ̀, wo kọ́kọ́rọ́. So tó bá rí gbogbo ẹ̀ sórí Mariam, àgádágodo àwọn àgbà Nàìjíríà nìkan kọ́ ló wà. Sórí orúkọ àwọn èèyàn náà, so orí wọ́n ti ayé ni. Bẹ́ẹ̀ ni, kò síbi tí wọn ò sì sí. Bẹ́ẹ̀ ni, àwọn kan ló wà ń bí tí wọ́n ń ṣiṣẹ́ yẹn létí odò. Ẹ wo odò, ibẹ̀ náà ń parí iṣẹ́ àwọn kan sí. Àmọ́ mo sọ fún ọ, bí ìwọ bá gbàgbọ́ dẹ̀ńtọ̀ lè ṣíà prógrámù yìí fún ènìyàn 10. Bàgòríàdà yàtìrì híndàyà, ibi tí wọ́n fi àgádágodo tì ọ́ mọ́, lórúkọ Jésù, àtú ọ sílẹ̀. Ní orúkọ Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mọ́, àtú ọ sílẹ̀. Ayé ń bẹ, ènìyàn wà. Àbí èmi rò pé Nàìjíríà nìkan ni, mo rò pé Áfíríkà nìkan ni ìka wà. Ìka kárí ayé. Ibo náà ti dì ọ́? Ìlú wo náà ti dì ọ́ gan? Ibo náà mú ọ̀rọ̀ rẹ lọ? Yabina yàrá kò rẹ́bìnà sanda yàrá kẹ́nà bọ̀rà píọ́ríà nígàfà. Tó o bá ṣe àpọ́gàmù yìí nígbà 10, mo pálásẹ̀ gbogbo àṣẹ àwọn àgbà, gádágodo àwọn àgbà tí wọ́n fi tì ọ́, lórúkọ Olúwa, ọ̀run já lónìí lórúkọ Jésù. A tú ọ sílẹ̀ ní orúkọ tí Bàbá, a tú ọ sílẹ̀ ní orúkọ tí Ọmọ, a tú ọ sílẹ̀ ní orúkọ tí Ẹ̀mọ́. Ó yá, gba ìtúsílẹ̀. Ogun ayé rẹ ṣẹ́. Jésù Olúwa wa.
Ẹ̀yin pásítọ̀ ní Áfíríkà, pàápàá ní Nàìjíríà, kí ló dé tí ẹ ṣe fẹ́ràn ẹ̀tàn ju òótọ́ lọ? Kí ló dé tí ẹ kọ̀ láti máa ṣe ìwádìí ohun tẹ́ ẹ bá rí? Tó jẹ́ pé gbogbo ohun tẹ́ bá ti rí ti yín lẹ máa attach spirituality mọ́. Mo rí fídíò yìí sìn, mo wá rí pé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá rí fídíò yìí, ẹ bá mi share bí fídíò yìí ṣe rí. Fídíò tí mo play fún yín, bó ṣe rí, share dáadáa. Bẹ́ẹ̀ náà mo fẹ́ kẹ́ bá mi share fídíò eléyìí kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n lè bọ́ nínú ìdè táwọn àwọn ẹlẹ́sìn tí wọ́n fi wọ́n sí ní Nàìjíríà. Mi ò wá láti wá condemn ẹ̀sìn, ṣùgbọ́n ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ohun tá a bá ti rí ẹ́ tó dàbí nǹkan kọ́ ẹ́, tó dàbí nǹkan burúkú kọ́ ni nǹkan burúkú. Tí nǹkan bá jọ nǹkan burúkú nílẹ̀ tiwa, kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́ nǹkan burúkú nílẹ̀ ẹlòmíì. Bàbá yìí sìn, wọ́n rí padlock ẹ́, ìyẹn pásítọ̀ yìí, wọ́n rí padlock tó pọ̀ ní ibi afárá, níbi bridge nílùú France. Excuse me. Ìgbà tẹ́ ẹ máa sọ̀rọ̀ lé lórí, ẹ ní iṣẹ́ àwọn ẹlẹ́yẹ ni, kò síbi tí wọn ò sí. Ẹ wọ́n ṣàtìrí orúkọ èèyàn kan bẹ̀, kíní kan kìnì kan ẹ, tó túmọ̀ sí pé àwọn kan ló múrúkọ yẹn lọ síbẹ̀ yẹn láti lọ di àwọn kan mọ́bì kan níbẹ̀ yẹn. Kò rí bẹ́ẹ̀, pásítọ̀. Ẹ máa ṣe ìwádìí nǹkan tẹ́ bá ti rí kẹ́ tó sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ ṣe rí nílùú France yẹn, ní Paris ní France, bẹ́ẹ̀ ló ṣe wà ní Italy, bẹ́ẹ̀ ló ṣe wà ní Germany, bẹ́ẹ̀ ló ṣe wà many countries. Kí wá ní kíní kí náà fi ń ṣe? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé tó bá jẹ́ pé nǹkan tó fi ń ba ayé èèyàn jẹ́ ni, wọn ò ní ṣe sí gbangba ibi tó wà ńbẹ̀ yẹn. Pásítọ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí náà, tẹ́ ẹ pé ẹ̀yin náà ẹ kì í lè ronú. Ọ̀pọ̀lọpọ̀ yín gan, ẹ máa rò pé wọ́n kàwé, ṣùgbọ́n ìwé tẹ́ ẹ kà, ibi tí wọ́n ti fi ẹ̀sìn wá bò yín lójú.
Wo.
Wọ́n ti fi ẹ̀sìn bò yín lójú.
Sáré wo bí o, wo bí, wo bí, wo bí. Mo fẹ́
Tó bá jẹ́ pé nǹkan tó máa ṣe tó máa pa ìlú lára ni, ẹ dẹ̀ rò pé ìjọba ìlú yẹn alájú lẹ̀, á jẹ́ káwọn èèyàn máa ṣe nǹkan tó pọ̀ báyẹn, á jẹ́ kó ṣe síbẹ̀ yẹn.
Paris mo wà yìí.
Tí n bá fi ti èyí tó wà ní Germany nígbà tí n bá fi hàn yín, ẹ rí bó ṣe pọ̀ tó jẹ́ pé jìwìnì kódà
Àgádágodo àwọn Nàìjíríà nìkan kọ́
it's about 2 tons ní measurement tó wà ńbẹ̀. Bó ṣe bí àwọn padlock yẹn ṣe ti pọ̀ tó, it's more than 2 tons. Mi ò sọ pé, ẹ má ṣì mí gbọ́ o, mi ò sọ pé kò sí ayé o. Mi ò ní wọn kì í dèèyàn mọ́nú àgádágodo o. Ṣọ̀rọ̀ mi yé wa? Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí nǹkan, ẹ ṣèwádìí lórí ẹ̀ kẹ́ ẹ tó máa wá sọ fáwọn èèyàn.
Kẹ́ bá máa attach spirituality àbí problem mọ́ gbogbo nǹkan tẹ́ bá ti rí. Àgádágodo yẹn, ohun tó wà fún ni wípé àwọn olólùfẹ́, àwọn ọkùnrin àtobìnrin tó bá ti jẹ́ olólùfẹ́ méjì, wọ́n á wá mú àgádágodo yẹn. Lọ́pọ̀ ìgbà, wọ́n á kọ orúkọ ara wọn sí lára lọ́tún àti lósì. Wọ́n tó bá ti wá mú àgádágodo yẹn, tó bá ti kọ orúkọ wọn sí lára tán, wọ́n wá ti àgádágodo yẹn. Wọ́n wá sọ fúnra wọn pé o àgádágodo yìí ẹ́ tá a tì yìí, a ti lock ìfẹ́ wa, a ti lock ìfẹ́ wa sínú àgádágodo yìí, pé ìfẹ́ wa, ìfẹ́ láéláé ni. Kí náà máa wá ṣe? Tó bá ti wá lock àgádágodo yẹn tán, wọ́n wá jù sínú odò tó wà níbẹ̀ yẹn. Bó ṣe ń ṣe káàkiri gbogbo most of these European country nìyẹn. Wọ́n wá jù sínú odò. Èmi ti ṣèwádìí. Tẹ́ bá rí lójú screen yín, màá fi àwọn sample kọ̀ọ̀kan, màá fi sójú screen yín tẹ́ fi máa mọ ohun tó tí kìíní wà fún gangan. Kò ń ṣe pé àwọn kan, àwọn ìyá ayé kan, wọ́n ṣe wà ní ẹ̀rọ̀pá Áfíríkà nìkan náà wà. Wọn ayé tó ń bá yín jà Nàìjíríà, ẹ mọ̀, àwọn olóṣèlú yín ni ayé tó ń bá yín jà. Ayé tí ò jẹ́ kẹ́ ẹ rọrùn lọ, tí ò jẹ́ kẹ́ ẹ rí gbé ayé tó dáa gbé, àwọn olóṣèlú yín ni, kò ń ṣe àwọn ìyá àjẹ́ kankan. 90% ayé tó ń bá yín jà Nàìjíríà, ogun ìdílé tó ń bá yín jà Nàìjíríà, èpè ìdílé, èpè ìran tẹ́ ń pè yẹn tó ń bá yín jà Nàìjíríà, àwọn olóṣèlú Nàìjíríà ni, kì í ṣe àwọn ayé, kì í ṣe àwọn ẹlẹ́yẹ kankan. Ẹ yé parọ́ mọ́ ẹlẹ́yẹ mọ́. Ẹ yé fi ẹlẹ́yẹ àbí àwọn ayé, ẹ yé fi wọ́n ṣe excuse. Àwọn ẹlẹ́yẹ gan, wọ́n fẹ́ jayé, ṣùgbọ́n ẹ̀ fún wọn láyé gidi jẹ. So mo kàn ní kí n wá clarify ọ̀rọ̀ yìí fẹ́yìn èèyàn tó yẹ pé ojú yín ti dúdú. Gbogbo ohun táwọn pásítọ̀ bá ti sọ báyìí lẹ máa ń gbàgbọ́. Mo ti rí fídíò yẹn, ó ti rí more than 12,000 shares, fídíò pásítọ̀ yẹn. Àwọn tó dẹ̀ máa share fídíò yìí náà, mo nígbàgbọ́ pé ẹlòmíì máa kàwé nu wọn tó yẹ kó ṣe research pé kí ni àgádágodo tó wà ní, tó bá lọ sí Google, tó bá lọ search pé àgádágodo tó wà ní Paris, tó wà ní Paris, ní bridge tó wà ní Paris, kí ni àgádágodo yẹn wà ń bẹ̀ fún? Ẹ máa rí ìtumọ̀, ẹ máa mọ̀ nǹkan tó wà ń bẹ̀ fún, ẹ máa mọ̀ nǹkan tó fi ṣe síbẹ̀. Ṣùgbọ́n torí pọ̀pọ̀lọpọ̀ wa, we are lazy in thinking, we are not ready to research. You don't want to think. Tó máa ń bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ nípa religion tó ń ṣe gan, instead of you to go and make research, ó máa wà difficult fún ẹlòmíì láti ṣe. That is why tí ayé wa fi wà bó ṣe wà Nàìjíríà lè nìyẹn, because we are not, we don't want to, we don't, àwọn kọ̀ọ̀kan ló máa ń lo ọpọlọ bó ṣe yẹ kán lò ó. Ibi tó yẹ ká ṣiṣẹ́ sí, ká wà active sí, prayer lẹ́lòmíì máa ṣe títí tí táyẹ̀ fi máa bàjẹ́. Prophecy ẹlòmíì máa tẹ̀lé, lẹ́lòmíì máa ṣàdúrà sí, ló máa bá wọn ṣí ẹ̀ títí tí tó máa fi dàgbà, táyẹ̀ máa fi bàjẹ́, tọ́jọ́ máa fi kọjá lára ẹ̀. Kàkà kó gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé, instead kó take step. Pastor ń pray fún ẹ, ó wà nínú church kan ń pray fún ẹ for 10 years, ayé ò yí padà, eh? And you still think that that prayer is going to answer one day, eh? Máa tanra ẹ, máa tanra ẹ. Mo dúpẹ́. Ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn tó yẹ pé ojú wọn sì dúdú, tó yẹ pé gbogbo tó bá ti rí lórí íńtánẹ́ẹ̀tì, táwọn pásítọ̀ kan bá ti sọ fún un pé báyìí ló ṣe rí, wọ́n ti gbà bẹ́ẹ̀ náà ni. Wọn ò tiẹ̀ ní yiri ẹ̀ wò. Nígbà tó yẹ pé ẹ̀rọ aláǹtagbà tó wà lọ́wọ́ wọn, fóònù tó fẹ́ share kìíní yẹn, fóònù yẹn fún wọn lórí ọ̀fẹ́ láti lọ ṣe research lórí nǹkan yẹn, wọn ò ní ṣe, torí pé kí ni? Wọ́n ti gbàgbọ́, wọ́n gbàgbọ́ nu pásítọ̀ ju bàbá wọn lọ. Ẹ bá mi pín fídíò yìí kó kárí, kó dé ọ̀dọ̀ ara ilé, kó dé ọ̀dọ̀ ara oko. Orúkọ tèmi ò tí yí padà o, Ilésanmí ni mò ń jẹ́. Ó dàbọ̀.